Ilé ẹyẹ àjò láyé, ọ̀run ní ibùgbé àwa ènìyàn.
Ó mà ṣe o. Ìyàlẹ́nu ló sì jẹ́ lásìkò yìí, bẹ́ẹ̀ náà ló sì bá wá lójijì wípé ọ̀kan lára àwọn gbajúgbajà olórin Èjìrẹ́ Adégbòdù Twins ló ti jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi sójú òpó tó jẹ́ ojúlówó tí àwọn gbajúgbajà olórin yìí ni a fi lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe Taiwo Adégbòdù Twins, ọ̀kan lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí Èjìrẹ́, ni ó ti jáde kúrò ní ayé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yẹn, gẹ́gẹ́ bó ṣe sọ nínú rẹ̀ ni àti rí ibi tí ọ̀kan wọn ti ń kẹ́dùn wípé, "Ah, ó fi mí lẹ̀ láì fún mi ní àròkọ, àwọn ọmọ rẹ̀, báwo ló ṣe fẹ́ jẹ́ kí n tọ́jú wọn?" Eléyìí, ah, ó bà mí púpọ̀ lọ́kàn jẹ́. Ẹ wo bá a ṣe rí rèé o wípé ọ̀kan lára àwọn olórin ẹ̀mí gbajúgbajà Adégbòdù Twins ti jáde kúrò láyé. Ó dùn mí púpọ̀ nítorí pé Judah Night, Judah Praise èyí tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe láìpẹ́ yìí, àwọn méjèèjì sì wá síbi ayẹyẹ yìí tí a jọ fi ojú rinjú. Ṣùgbọ́n ẹ wo, ó dùn ní púpọ̀ púpọ̀ púpọ̀. Ikú ò bá gbowó, àbá fún lówó. Ikú ò bá gbóbi, àbá fún lóbì. Ẹ wo, eléyìí ó wúwo púpọ̀ púpọ̀ lọ́kàn àyà wa o. Ọlọ́run bá wa dáwọ́ ibi dúró láàrin ìgbà àwọn gbajúgbajà olórin ẹ̀mí. Ẹ wo bó ṣe ṣẹlẹ̀ lélẹ́yìí o. Ẹ jẹ́ kí n darapọ̀ mọ́ akẹgbẹ́ mi ní èdè Gẹ̀ẹ́sì ká gbọ́ ohun tí òun náà ní sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ elédè Gẹ̀ẹ́sì. Ẹ wo bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Akọni ká fi eléyìí tó yín létí ni o wípé Taiwo Adégbòdù Twins ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé. K'Ọlọ́run foríjì ẹni.
Taiwo, one half of the popular Nigerian gospel duo Adegbodu Twins, has reportedly passed away. The heartbreaking news surfaced on the group's official page, where an emotional message believed to be from his wife read, "Taiwo, why will you leave me and your kids without notification? My heart is bleeding. Lord, how do you want me to cope without him? God, why? This is too much for me to bear." As of now, no official statement has been released confirming the cause of death, the date, or circumstances surrounding it. Fans and members of the gospel music community are reacting with shock and grief as the Adegbodu Twins have been widely known for their powerful worship ministrations and strong presence in Nigerian churches and gospel events. Taiwo and his twin brother built a reputation for deep traditional worship, strong vocal harmony, spirit-filled live ministrations. Their songs and live sessions have been a major part of many revival meetings and church programs across Nigeria. At the time of this report, this remains a developing story and confirmation from family representatives, church leadership or management is still awaited.
Ìyá ọmọ kókó kó máa jèrè ọmọ. Ikú ayọ̀ ọwọ́ ẹ̀ láwọ̀ olóhùn kò jẹun mọ́. Ikú bá gbà wá lára o. Kúnlẹ̀ Adéyá, mo mọ̀ ẹni bá ṣiṣẹ́ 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 dandan ni kó padà lọ sùn. Ìwọ ilé oníjẹrẹ, ìwàrà nílé àwòdì, ìbàrìbá nílé àti òró, ibi tẹ́yẹ kọ́lé sí nílé ẹyẹ, àjò láyé, ọ̀run ní ibùgbé àwa ènìyàn. Ọmọ alájà bá ṣe wù. Bá ṣe wù ká pẹ́ láyé yìí tó. Ìrírí ẹwà ń bẹ lọ́run. Tó jẹ́ wípé ẹkún ìrọ́jú ni yóò kẹ́yìn ẹkún ewu ọmọ. Ọmọdé ọmọ orí bàbá rẹ̀ mọ́ òye, ọmọ wá sùn. Ọmọ orí bàbá rẹ̀ mọ́, ọmọ sùn gbòòrò.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.